Mo gbé Kristi Àsíá rẹ̀ sókè.
Ọmọ ogun ni ẹ dúró. Ìtàn sọ́ńbẹ̀ yẹn náà ni ká dira ogun, ká dìde ọmọ ogun.
Gbọ́dọ̀ fẹ́ kú láti ṣẹ́gun dé ṣẹ́gun ní yóò tọ́ ògùn rẹ̀.
Kí á ṣẹ́gun gbogbo àwọn Fúlàní.
Gbogbo ọ̀tá tí yóò jólúwa.
Jésù.
Wọ́n ní ẹ dúró, ẹ má sá lọ fún Jésù Kristi.
Fetí sóhùn ìpè.
Fetí sóhùn ìpè.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti bá sọ̀rọ̀, ẹ jẹ́wọ́, ẹ sọ fún bàbá yín sọ.
Lọ sójú ìjà lónìí ọjọ́.
Ọjọ́ ńlá ta parí 90 days fasting fún Yorùbá Nation.
Ẹ̀yin akéètì ń jà fún láàrin àmì yé ọ̀tá. Wúre wúre ní gbogbo ẹ̀kọ́ júdà sọ́ta.
Dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù, dúró lágbára rẹ̀.
Kò tó.
Ìpa ènìyàn kò tó, máa gbẹ́kẹ̀lé tirẹ̀. Ìhà mọ́ra ire ló máa ṣọ́nà máa gbàdúrà iṣẹ́ tàbí ewu bá pè máa ṣe aláìdébẹ̀.
Dúró fún Jésù.
Dúró, dúró fún Jésù, ìjà náà kì yóò pẹ́.
Ìjà náà kì yóò pẹ́, àti dúró àti jagun tán.
Ariwo ogun ọ̀la orí ṣẹ́gun, ẹni tó bá ṣiṣẹ́
Thank you. Keep watching, keep watching. Share and likes and comments. Let's see where you are watching it from. This is organized by Yoruba Christian Association. Ilé gbogbo àpapọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń ṣe agbátẹrù gbogbo tó wá ṣe.